Wọ́n ṣe wá release bàbá Tẹ́dẹ́, ó yẹ kí wọ́n lè rí bail Ta lọ́lọ́run náà gbà. Ntọ́fà tí wọ́n fi rí bail Ta lọ́lọ́run gbà kò ju pé àwọn tí wọ́n láwọn support Ta lọ́lọ́run.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Kí ni reason tí Ta lọ́lọ́run fi wà lẹ́wọ̀n dì sìn? Kí ló fà á tí Ta lọ́lọ́run fi wà lẹ́wọ̀n dì sìn? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwa àfáà, in person of Sehu Labib Agbaji, wọ́n bá Ta lọ́lọ́run bẹ̀bẹ̀ lábẹ́nú, wọ́n dẹ̀ fẹ́ kí Ta lọ́lọ́run kó jáde. Wọ́n ní ẹjọ́ ló ń kómokómo rò wá. Ta lọ́lọ́run ọba ti jáde o. Ẹ wo bàbá Tẹ́dẹ́, ẹ rí i pé bàbá Tẹ́dẹ́, ìjọ tí wọ́n ti mú bàbá Tẹ́dẹ́ ni wọ́n ti fẹ́ fi bàbá Tẹ́dẹ́ lẹ̀, ṣùgbọ́n dèdè pé ọ̀rọ̀ yẹn tó ti dé court ni ó jẹ́ kí àwọn tí wọ́n wà ní in charge ẹjọ́ yẹn kí wọ́n lágbára láti lè release bàbá Tẹ́dẹ́. Adájọ́ ló lágbára láti lè release bàbá Tẹ́dẹ́. Ń ló fà á tí bàbá Tẹ́dẹ́ tó fi wà ní cell di ìjẹlò tí wọ́n release ẹ̀. Bí wọ́n ṣe wá release bàbá Tẹ́dẹ́, ó yẹ kí wọ́n lè rí bail Ta lọ́lọ́run náà gbà. Ntọ́fà tí wọ́n fi rí bail Ta lọ́lọ́run gbà kò ju pé àwọn tí wọ́n láwọn support Ta lọ́lọ́run, wọ́n wà nínú àwọn tí wọ́n jẹ́ kí wọ́n rí bail Ta lọ́lọ́run gbà. Àwọn lọ́ọ̀yà Ta lọ́lọ́run, wọ́n wà nínú àwọn tí wọ́n jẹ́ nínú àwọn tí wọ́n jẹ́ kí wọ́n rí bail Ta lọ́lọ́run gbà. Èmi ò kí ń dúró lẹ́yìn irọ́ o, mi yìí dẹ̀ dúró lẹ́yìn àbòsí. Mo ń sọ fún àwọn tí wọ́n láwọn fẹ́ràn Ta lọ́lọ́run, ẹ̀sùn wo ni wọ́n fi gbé Ta lọ́lọ́run? Ẹ̀sùn defamation of character. Nígbà tí wọ́n fi ẹ̀sùn defamation gbé yàn, tá a dẹ̀ mọ̀ pé Ta lọ́lọ́run ò ní ẹ̀rí tó lè fi fọra rẹ̀ mọ́ tí yóò fi rí justice, ìdájọ́ òdodo gbà lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, ń tó yẹ ká ṣe ni pé wọ́n ní tí ẹlẹ́bi bá ti mọ ẹ̀bi rẹ̀ lẹ́bi, wàláì kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Àwọn táwa ń bá sọ̀rọ̀ lábẹ́nú lórí pé bóò ní Ta lọ́lọ́run ó ṣe rí bail, bóò náà ṣe fún ní bail, ní tí wọ́n ń jẹ́ kó yé wa àti àwọn táwa náà ń rí, a rí pé lóòótọ́ ni wọ́n jẹ́ kó yé wa pé àkọ́kọ́ náà, Ta lọ́lọ́run gangan fúnra rẹ̀ kò gbà pé òun ṣẹ̀ lórí defamation yẹn. Ní tó ń sọ ni pé òun ọ̀bẹ̀bẹ̀ torí pé òun ọ̀ṣẹ̀, kẹ́nìkan kó sì má bòun bẹ̀bẹ̀. Ẹ rí pé bí ọlọ́jọ́ mélòó kan sẹ́yìn, ẹ̀gbọ́n Ta lọ́lọ́run tọ́jọ́ ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀, ó jáde láti wá warn àwọn tí wọ́n ń bẹ̀bẹ̀ on behalf of Ta lọ́lọ́run pé Ta lọ́lọ́run ọ̀rẹ́ ẹnìkankan níṣẹ́ láti bò ń bẹ̀bẹ̀. Ṣé ẹ rí i pé sister wa Yínká TNT, sister Yínká TNT, wọ́n padà jáde, wọ́n dẹ̀ make apology pé kí Ta lọ́lọ́run àti family Ta lọ́lọ́run ká má bínú lórí ẹ̀bẹ̀ táwọn ti bá Ta lọ́lọ́run bẹ̀. Àwọn tí wọ́n jí àwọn àfáà wa tí wọ́n wà ní ìcháàjì ẹjọ́ yìí, àwa pè wọ́n o, àwa pè wọ́n, torí pé tá a bá fẹ́ pè èèyàn sẹ́sìn, ó ní bá a ṣe ṣe. Gbogbo ìjìyà tí Ta lọ́lọ́run sì ń pàṣù yìí kò tí àwa náà, èmi bí personally tí mò ń sọ̀rọ̀ àti àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n wà ní ìcháàjì ẹjọ́ Ta lọ́lọ́run, kò tẹ́ wọn lọ́rùn, torí oníkálukú náà ló bímọ, oníkálukú ló lẹ́gbàá, ló lábúrò, ló léèyàn títí ẹ̀. Kò sẹ́ni tó gbàdúrà kó kíyàwó máa jẹ ìyàn rẹ̀. Kò sẹ́ni tó gbàdúrà kíyàwó jẹun kóun wà ní position ti Ta lọ́lọ́run wà yìí. Gbogbo ohun tí a jọ sọ ni pé tí àwọn náà dẹ́ ń sọ tànú tànú, wàláhì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà ní ìcháàjì ẹjọ́ Ta lọ́lọ́run ni wọ́n ní sympathy fún. Mo fi Àlùkùránì búra, mo fọlọ́run búra. Kódà gbogbo àwọn èèyàn lè gbogbo ayé, gbogbo oníṣẹ̀ṣe lè máa wo bàbá ń Bàrígà bí ọ̀tá wọn lénìí. Wàláhì, mo fọlọ́run búra, bàbá ń Bàrígà wọ́n ti ní sympathy fún Ta lọ́lọ́run pé kó kúrò níbẹ̀ yẹn. Mo fi Ọlọ́run búra. Sehu Labib, wọ́n ní sympathy fún Ta lọ́lọ́run láti kúrò níbi tó wà. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ní sympathy fún Ta lọ́lọ́run láti pé kó kúrò níbi tó wà. Ṣùgbọ́n Ta lọ́lọ́run fúnra rẹ̀ àti àwọn oníṣẹ̀ṣe kọ̀ọ̀kan, wọn ní sympathy fún Ta lọ́lọ́run. Ta lọ́lọ́run gan ò ní sympathy fúnra rẹ̀, torí Ta lọ́lọ́run dúró lórí pé òun ò jẹ̀bi. Ẹ̀sùn gbogbo àwọn defamation of character tí Ta lọ́lọ́run sì ní nílẹ̀, èmi ò rò pé ó ní evidence kankan láti proof ara rẹ̀ right.
Tó bá jẹ́ pé ó ní evidence láti prove ara rẹ̀ right, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà lórí platform lọ́wọ́lọ́wọ́ báyìí, sẹ́ẹ̀rí tí Ta lọ́lọ́run, tó bá jẹ́ pé lóòótọ́ ló ní evidence láti prove ara rẹ̀ right, ó túmọ̀ sí pé Ta lọ́lọ́run máa wà níbi tó wà fún àwọn àsìkò tá a lè sọ pé ọjọ́ báyìí ló máa jẹ́. Òdodo ni mo ń sọ. Tó bá jẹ́ pé lóòótọ́ Ta lọ́lọ́run fẹ́ prove ara rẹ̀ right o, lórí pé ó fẹ́ gba ìdájọ́ òdodo, ẹ má ẹ ní kánjú lórí ibi tí Ta lọ́lọ́run wà yẹn o. Ẹ ní kánjú, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Ta lọ́lọ́run, torí pé argument yóò ṣẹlẹ̀ ní kóòtù. Ta lọ́lọ́run fẹ́ sẹ́mọ̀ pé tí Ta lọ́lọ́run bá gba ìdájọ́ òdodo, ó ti túmọ̀ sí pé àwọn tí wọ́n arrest Ta lọ́lọ́run ló jẹ̀bi. Ìyẹn tó bá fi mú Ta lọ́lọ́run tó gbàdájọ́ òdodo, ìyẹn túmọ̀ sí pé àwọn tí wọ́n arrest Ta lọ́lọ́run, àwọn náà jẹ̀bi. Èyí tí jọ́ọ̀jì bá fi dájọ́ fún Ta lọ́lọ́run pé Ta lọ́lọ́run o kò jẹ̀bi ẹ̀sùn tán fi kàn án, àwọn tí wọ́n arrest ẹ̀, ó ní dá méjì tán máa san nínú kí wọ́n san ìtanràn fún Ta lọ́lọ́run tàbí káwọn náà padà sẹ́wọ̀n. Ìyẹn túmọ̀ sí pé there must be an argument between the two lawyers, Ta lọ́lọ́run lawyers and the Alfa's lawyers. In tí ó bá sì fi ń mú kí argument ó máa continue ní kóòtù, ó túmọ̀ sí pé Ta lọ́lọ́run yóò ṣe ìfaradà tó pọ̀ nínú cell, torí pé àwọn èèyàn sọ pé ó yẹ káwọn àfọ́ òfin lẹ̀ kẹ́síjú àánú wo. Àwọn àfáà ti ṣetán láti pé kí Ta lọ́lọ́run kó gba, kí wọ́n gba bail ẹ̀, ṣùgbọ́n Ta lọ́lọ́run dúró lórí pé òun ò jẹ̀bi sẹ́. Gbogbo ibi tí wọ́n bá fẹ́ máa fàdé, ká máa fa lọ. Ó dẹ̀ ti instruct àwọn lọ́ọ̀yà rẹ̀ pé ká máa fa ọ̀rọ̀ yẹn lọ síbi gbogbo ibi tí wọ́n bá fẹ́ fa lọ. So ṣé ẹ mọ̀ pé tọ́rọ̀ bá ti rí báyẹn, àwọn lọ́ọ̀yà àwọn àfáà náà máa sọ́sọ̀kòtò wọn pé àwọn ò ní fẹ́ kí ẹjọ́ yẹn kọ́mọ̀fẹ́ fún àwọn nísìnyí. Àwọn àfáà fẹ́ gba ìdájọ́ òdodo lórí pé Ta lọ́lọ́run jẹ̀bi. Ta lọ́lọ́run náà fẹ́ gba ìdájọ́ òdodo lórí pé òun ò jẹ̀bi, àwọn àfáà tí wọ́n arrest òun ló jẹ̀bi. Ṣé ẹ mọ̀ pé Ta lọ́lọ́run nísìnyí, wọ́n arrest ẹ̀, wọ́n gbé, ó wà lẹ́wọ̀n. Ó túmọ̀ sí pé tí Ta lọ́lọ́run bá fi rí ìdájọ́ òdodo gbà, àwọn àfáà tí wọ́n arrest Ta lọ́lọ́run, wọ́n gbọ́dọ̀ sanction wọn. Ó gbọ́dọ̀ ní ìtanràn tán máa san, ó gbọ́dọ̀ ní tí wọ́n máa fi kí lórí pé wọ́n arrest Ta lọ́lọ́run illegally. So tẹ́lẹ̀ ìbá wa ń wáyé bẹ́ẹ̀, nígbà tí Ta lọ́lọ́run ti sọ pé òun ò jẹ̀bi, òun fẹ́ gbàdájọ́ òdodo, ó túmọ̀ sí pé there must be an argument between Ta lọ́lọ́run's lawyer and Ògo Ìlọrin's lawyers, Alfa's lawyers. Lópin ìgbà tí àwọn méjèèjì bá sì ti ń bára wọn argue ní court lórí pé àwa la fẹ́ gbàdájọ́ òdodo, ẹ̀yin la fẹ́ gbàdájọ́ òdodo, oníkálukú ó máa kó ẹ̀rí ntọ́ba ní lọ́wọ́, yóò máa present ẹ̀rí ẹ̀ ní o. Oníkálukú ó máa present ẹ̀rí tó bá ní lọ́wọ́ ni. Lópin ìgbà tó bá sì ti ń fi ẹ̀rí kalẹ̀, eléyìí yóò mọ elongate iye ọjọ́ tí Ta lọ́lọ́run máa lò nínú prison, yóò máa jẹ́ kó pẹ́ sí i, torí pé àwọn míì jọ máa argue lórí client tí wọ́n ní, wọ́n jọ máa mú argument, wọ́n jọ máa ṣe argument níwájú judge. Ah, Yusufu Babatunde ó lóun òun understand mi. Ah oh, ẹ dákun, sí ẹ understand tí mo sọ yìí? Ẹnìkan wà bí ó lóun òun understand tí mo ń sọ. Ẹ dákun, lọ́ọ̀yà ahin, ó yẹ kí ẹ lè understand mi, Mr. Yusuf Babatunde. Àwọn lọ́ọ̀yà Ta lọ́lọ́run fẹ́ gbàdájọ́ òdodo, àwọn tí wọ́n gbé Ta lọ́lọ́run lọ sí kóòtù náà fẹ́ gbàdájọ́ òdodo. Ṣé ẹ mọ̀ pé àwọn méjèèjì ní láti prove ara wọn níwájú judge? Tó bá jẹ́ pé Ta lọ́lọ́run ti accept pé lóòótọ́ ẹni tí òun ṣe, òun ò ní evidence, tọ́dẹ̀ sọ fẹ́ dàálẹ̀, ó ṣeé ṣe kí àjọṣepọ̀ àjọsọpọ̀ kó wáyé láàrin lọ́ọ̀yà Ta lọ́lọ́run. Àjọṣepọ̀ àti àjọsọpọ̀ ló wáyé láàrin lọ́ọ̀yà Bàbá Tẹ́dẹ́ àti àwọn àfáà nílùú Ìlọrin tó jẹ́ kí wọ́n rí bail Bàbá Tẹ́dẹ́ gbà. Gbogbo ibi tó yẹ kí àwọn lọ́ọ̀yà tí wọ́n ń defend ẹjọ́ Àwa àfáà nílọrin, gbogbo ibi tó yẹ kán ti against bàbá Tẹ́dẹ́, wọn against rẹ̀, wọ́n sọ pẹ́dà lẹ̀, wọn against bàbá Tẹ́dẹ́, wọ́n tún kún bàbá Tẹ́dẹ́ lọ́wọ́, wọ́n fún àwọn lọ́ọ̀yà bàbá Tẹ́dẹ́, wọ́n fún wọn ní àwọn clues, wọn àdẹ̀ against wọn títí tí wọ́n fi rí bail bàbá Tẹ́dẹ́ gbà. Ṣùgbọ́n nísìnyí, lọ́ọ̀yà Ta lọ́lọ́run àti lọ́ọ̀yà àwọn lọ́ọ̀yà tí wọ́n represent àwọn àfáà against Ta lọ́lọ́run, àwọn lọ́ọ̀yà yìí ni wọ́n jọ ń sẹ́rí. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform. Ẹjọ́ tá a bá fẹ́ kọ́ settle ní kóòtù, àti ilé láti kọ́kọ́ settle rẹ̀ o. Ẹjọ́ tá a bá fẹ́ kọ́ settle ní kóòtù, àti ilé láti settle rẹ̀. Tá a bá settle ọ̀rọ̀ yìí láàrin ara wa láti ilé, tá a bá dé kóòtù, ọ̀rọ̀ ò lè settle o. Tá a bá dé kóòtù, ọ̀rọ̀ ò lè settle o. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí, Ta lọ́lọ́run, àwọn family Ta lọ́lọ́run àti àwọn oníṣẹ̀ṣe, a gbọ́dọ̀ ní settlement láàrin àwa àfáà àti àwọn oníṣẹ̀ṣe àti Ta lọ́lọ́run. Tá a bá ti pe ìpàdé settlement láàrin ara wa, tá a settle ẹ̀ láàrin ara wa, ibi tá a bá settle sí la máa gbé lọ kóòtù. Òun ló máa determine tá a sọ. Àwọn lọ́ọ̀yà méjì sẹ́yìn fún àwọn lọ́ọ̀yà méjì tí máa reach out, wọ́n á ti settle láàrin ara wọn láti lé. Ibi tí wọ́n bá fi ọ̀rọ̀ sí láàrin ara wọn, ó ní wọ́n máa lọ ní máa gbé nínú court. Tí ó bá ti sí settlement láàrin àwọn lawyers méjèèjì kí wọ́n tó dénú kóòtù, wàhálà yìí á máa continue lọ ni o. Kò sì ní fẹ́ sí bail fún Ta lọ́lọ́run o. Òdodo ọ̀rọ̀ lèmi ń sọ, òdodo ọ̀rọ̀ ni mo ń sọ. Kò sì ní fẹ́ sí bail fún Ta lọ́lọ́run. Ṣùgbọ́n tí compromise bá ti wà láàrin àwọn lọ́yà, tí àwọn lọ́yà yẹn tí wọ́n jókòó out of the court ní o, kò ní jẹ́nu court o, kó tó di pé sitting máa ṣẹlẹ̀, làwọn oníṣẹ̀ṣe, àwa àfáà, kájọ pé pàdé, kájọ jókòó lórí pé bóò ní Ta lọ́lọ́run ṣe fẹ́ kúrò, bóò ní ó ṣe, kájọ settle ẹ̀ láàrin ara wa nínú ilé náà. Tá a bá ti settle ọ̀rọ̀ yìí nínú ilé, ibi tá a bá sọ̀rọ̀ yẹn sí nínú ilé, òun la máa gbé lọ kóòtù. Tó bá dé kóòtù, á lè easy, ó máa easy fún àwọn lọ́ọ̀yà Ta lọ́lọ́run láti lè rí bail rẹ̀ gbà. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, èébú làwọn èèyàn ń búyàn. Ẹ wò èébú lélẹ̀. Kí ni mo ṣe fẹ́lẹ̀ ní ìsìn tó ń bú mi? Fẹ́mi Joseph, Kírísítẹ́nì ni ọ́. Kí ni mo ṣe fún ọ tó ń bú mi, pé tó ń bú pé alábòsí ni gbogbo yín, ẹ kì í ṣèyàn Ọlọ́run, ẹ yé máa tàn wá? Ẹ ṣé tí mo sọ yìí ní ìsìn sóò rẹ kọ̀ọ̀kan bẹ̀ ni sọ̀rọ̀ tí mo sọ ní ìsìn sóò ní láàkáì láti lè gbọ́n tí mo sọ? Èébú lẹ̀ ń bú, èébú tẹ bú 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 ní ìsìn náà, èébú tẹ bú bú tẹ fi kó bàtà lọ́lọ́ nìyẹn. Èébú tẹ bú bú bú, ẹ̀yin náà lẹ ìtọ́ yẹ kẹ́ ká fi wá settlement. Bóò ní kíní ìṣe fẹ́ settle, àwọn olóyè ká pè gbogbo àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ ògbóǹtarìgì, kájọ bóò la ti fẹ́ ṣe ká settle ọ̀rọ̀ yìí. Yorùbá ni Ta lọ́lọ́run, Yorùbá ni mí. Kò sẹ́ni tó gbàdúrà kóun wà níbi tí Ta lọ́lọ́run wà. Yorùbá jọ ní gbogbo wa, ẹ̀sìn lè yàtọ̀ síra wọn, Yorùbá jọ ní gbogbo wa. Ká settle ọ̀rọ̀ yìí amicably. Tá a bá settle rẹ̀ nínú ilé, tá a bá ń dé kóòtù, ìyẹn láàlọ́ máa jà o. Oníkálukú ọmọ oníkálukú ló fẹ́ gbàdájọ́ òdodo. Bó ṣe rí nìyẹn o. Oníkálukú, Ta lọ́lọ́run fẹ́ gbàdájọ́ òdodo. Àwa náà tá a já àfáà, àwa náà fẹ́ gba ìdájọ́ òdodo. Kò sẹ́ni tí ò fẹ́ gbàdájọ́ òdodo. Ṣé ẹ mọ̀ pé oníkálukú náà ní ìsìn tábà ti déwájú jọ́ọ̀jì, oníkálukú ó máa proof ara rẹ̀ ni. Yóò dẹ̀ máa delay, yóò máa delay freedom Ta lọ́lọ́run, yóò máa delay freedom rẹ̀, yóò máa delay rẹ̀. So.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.